Sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ọ̀ṣun East nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Francis Fadahunsi, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ ààbò náà wọ́n ti fẹ́ di apààyàn àti adigunjalè sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì tú àṣírí pé òun gan ni òun wà lẹ́yìn bí àwọn ọlọ́pàá láti ìlú Àbújá bí wọ́n ṣe wá kó àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ní ìlú Òṣogbo, lọ́jọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. A rántí pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá ní ariwo ńlá mà sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí àwọn ọlọ́pàá láti ìlú Àbújá tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà wá tí wọ́n ya wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì gba agbègbè kan tí wọ́n ń pè lókè Fíà ní ìlú Òṣogbo lọ tààrà, níbi tí olú iléeṣẹ́ àwọn àjọ àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn tó wà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dabẹ̀rù tó sì ń kó àwọn Àmọ̀tẹ́kùn. Àfi bíi pé eléyìí kò tó, lẹ́yìn tí àwọn ọlọ́pàá náà tán ṣe tán, táwọn Àmọ̀tẹ́kùn tán ń sá kàbàkàbà kiri, iná mà tún gbéra, ó mà tún di àárín gbùngbùn Ilé-Ifẹ̀, Ilé-Ifẹ̀ Central, níbi tí ọ́fíìsì olú ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn ní gbogbo Ilé-Ifẹ̀ tí ó wà. Bẹ́ẹ̀ ni wọ́n tún dabẹ̀rù tó sì tún kó àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn lọ. Níṣe ni ọ̀rọ̀ di ariwo tí àwọn kan wòye pé kí ló dé táwọn ọlọ́pàá yóò fi wá máa kó àwọn Àmọ̀tẹ́kùn láti ìlú Àbújá. Ṣùgbọ́n tó jẹ́ pé ìdí tí wọ́n fi náà fi wá ṣe bẹ́ẹ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́, ó ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní Akínlàlú tó wà ní Orígbó Méje níjọba ìbílẹ̀ Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, nígbà tí wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ya wọ ìlú náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yin ìbọn pa àwọn aráàlú aláìṣẹ̀. Kódà, odidi ọmọ méjì ni wọ́n ní bàbá kan ló pàdánù tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n yìnbọn pa. Ọ̀rọ̀ yìí ló di wàhálà tí wọ́n sì ní ìdí ẹ̀ làwọn ọlọ́pàá fi wá kó àwọn Àmọ̀tẹ́kùn láti Àbújá, nítorí wọ́n gbàgbọ́ pé gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ṣàkóso Àmọ̀tẹ́kùn kò ní fẹ́ káwọn ọlọ́pàá abẹ́ lọ́ṣùn kí wọ́n fìyà jẹ wọ́n. Ṣá o, nígbà tó ń tú àṣírí fún àwọn oníròyìn, Sẹ́nẹ́tọ̀ Francis Fadahunsi ó jẹ́ kó di mọ̀ pé òun gan-an lòun fi àwọn ọlọ́pàá kó àwọn Àmọ̀tẹ́kùn láti Àbújá. Sẹ́nẹ́tọ̀ Francis Fadahunsi ni ó láwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ti fẹ́ dapààyàn àti adigunjalè nítorí ìwà tí wọ́n hù lẹ́nujọ́ mẹ́ta burú. Ó ní lágbègbè Ìjẹ̀ṣà àti Ifẹ̀ láàrin oṣù bíi 9 sẹ́yìn, ó ní kò dín ní ẹ̀mí èèyàn 12 tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ti padànù. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀, ó ní lágbègbè Ìjẹ̀ṣà tó ń tiwa, ìṣekúṣe náà ń ṣàwọn aráàlú. Ó ní ní báyìí wọ́n tún ti lọ pààyàn ní agbègbè Ifẹ̀. Ó ní eléyìí ìní òun fi wò pé gẹ́gẹ́ bí sẹ́nìtọ̀ tó ń ṣojú àwọn èèyàn agbègbè náà, òun ò ní gbà, tó sì ní òun lòun ránṣẹ́ pé àwọn ọlọ́pàá láti wá kó wọn láti ìlú Àbújá.